Ọlọ́run alààyè, ìríjú Ọlọ́run, ẹni ọ̀wọ̀ Jeremiah Olúwafẹ́mi, àbí?
Òkìkí Ọlá.
Òkìkí Ọlá. Ẹ bá kọ́ kí àwọn èèyàn náà.
Mo kí wa ní orúkọ Olúwa, yóò sì dára fún wa. Ìlérí ayọ̀ ó ṣẹ fún wa. Orílẹ̀-èdè yóò tù wá lára, àti orílẹ̀-èdè tẹ́ ẹ ti ń gbọ́ mi, ìfọ̀kànbalẹ̀ lẹ máa ní. Iléeṣẹ́ tó jẹ́ ẹ́ tó interview mi lọ́wọ́ yìí náà, ẹ̀yin náà láyé já, ẹ ó nípa nínú ayé.
Bàbá, ọ̀la ní ààrẹ tuntun.
Bẹ́ẹ̀ni.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.
Bẹ́ẹ̀ni.
Jàgàbá ń bọ̀gùn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ olódòdẹ.
Bẹ́ẹ̀ni.
Àkànbí. Ọmọ ìyálọ́jà. Ọ̀la náà máa gbọ́ pàṣẹ gẹ́gẹ́ bí ààrẹ ní ọjọ́ Monday, òní Saturday. Ọjọ́ Monday máa gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè yìí. Kí ni Ọlọ́run fi hàn yín nípa Monday àti ọjọ́ ọ̀la Nàìjíríà?
Ohun gbogbo máa wà ní dáradára, and nípa torílẹ̀-èdè Nàìjíríà, Nàìjíríà máa dà. Olùgbèjà àwọn mẹ̀kúnnù ní ààrẹ yẹn máa padà jẹ́ fún wa. Ó máa jẹ́ ìdáhùn sí àdúrà gbogbo àwọn ènìyàn. Ṣùgbọ́n lójú gbogbo ayé lénìí, lójú àwọn kan, ó lè dàbí pé bóyá Nàìjíríà tó ń lọ sóko ìyà. Rárá o, rárá o. Ẹni tí Ọlọ́run ní ètò láti lò fún orílẹ̀-èdè Nàìjíríà ni. So bẹ́nikẹ́ni bá sọ pé ibi ló wà ń bẹ̀, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
So ká fọkànbalẹ̀, ká máa jó, ká máa yọ̀.
Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ká jẹ́ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí Sátánì kó má manipulate wọn.
So àwọn tó wọ́n ń sọ pé ọ̀túnla ò ní wáyé, bàbá náà ó máa wà ní ìjọba fún
Wọ́n sọ bẹ́ẹ̀ náà pé bó ò ní wáyé. So wọ́n sọ pé bó ò ní wáyé, ìbò jẹ́ padà wáyé. So ohun gbogbo wà ní ọwọ́ Ọlọ́run. Ìgbàgbọ́ tiwa ni pé ó máa wáyé, ó jẹ́ máa ṣe ń ṣe.
Gẹ́gẹ́ bí ìjíṣẹ́ Ọlọ́run sà, kí lẹ fẹ́ sọ fún ààrẹ tuntun mọ́ lẹ fẹ́ gbà wọ́n?
Ah, nǹkan tèmi fẹ́ gbà wọ́n nímọ̀ràn lélẹ́yìí ni pé tó bá débẹ̀, kó má dojú ti àwọn mẹ̀kúnnù. Kó rí i pé Ọlọ́run fún ara wọn, Ọlọ́run fún ara ẹ̀ ló fi wọ́n síbẹ̀, kì í ṣe ìbò. Kó rí i pé ètò Ọlọ́run fún ayé wọn láti ìgbà èwe ni láti débẹ̀. Tó bá jẹ́ débẹ̀ kẹjẹrẹ, kó rántí àwọn tó wà nílẹ̀, kó má jẹ́ pé ìṣèjọba àwọn ará òkè nìkan. And kó jọ, kó má ṣe jẹ́ kí ìjà ẹ̀sìn, kó má jẹ́ kó wáyé, kó má jẹ́ kí Nàìjíríà kó di ìlú ẹlẹ́sìn kan, kó fún wa ní òmìnira ẹ̀sìn, kí gbogbo èèyàn ráyè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ṣe yẹ.
Ẹ ṣé gan sà. Àwọn kan wà tó ń pé òkè òkun ló wà tó ń gbọ́ yín báyìí báyìí. Ṣé tó dẹ̀ ń fèsì àwọn ìṣòro? Ṣé tó bá fẹ́ pè yín, àti pé ẹ̀ tí ìdárúkọ ìjọ yín gangan fún wa, àdúgbò tẹ́ wà, tó bá fẹ́ pè yín, jẹ́ wọ́n láǹfààní àti pè yín fún àdúrà?
Wọ́n lè pè mí, ṣùgbọ́n wọ́n lè pè mí. Orúkọ church wa, The Light and Word of Salvation Ministry Global Mission. But ọmọ wọ́n lè pè mí, wọ́n bá fẹ́ pè mí, but wọn ò ní bínú sí mi púpọ̀, torí wọ́n lè pè mí, ó jẹ́ pé bóyá time tó pè mí mo busy, but wọ́n lè pè mí. So wọ́n lè pè mí, àwọn èèyàn ń pè wá náà bẹ́ẹ̀ káàkiri. So kò sẹ́ni tí ò lè pè mí. Iṣẹ́ tọ́lọ́run rán mi náà ní láti gbàdúrà fún gbogbo ènìyàn.
Àwọn mùsùlùmí náà lè pè é pé pásítọ̀, ẹ fún aládùúrà.
Èmi ò lọ́ta nǹkan kan. Ah, no, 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 no. Kò sẹ́ni tí ò lè pè mí tó bá ti jẹ́ àdúrà ni, tí ò kì í ṣe nǹkan mi. Wòlíì aládùúrà lèmi, èmi ò mọ̀ ń pa any other thing concoction. Tó bá jẹ́ àdúrà ni, kájọ gbàdúrà. Tó bá tọrọ bá gbàwẹ̀, kájọ gbàwẹ̀. Any other thing lọ, àlàáfíà.
Ètò wọn ń pè létò nǹkan máa létò ètò lásìkò.
Gbogbo ètò tèmi mọ̀ wà nínú agbára àdúrà àti àwẹ̀. Bíbélì láìsí àwẹ̀ àtàdúrà kò sí nǹkan kan. Ọlọ́run fi rán àwọn kan. Ṣe ohun tó máa ń fa confusions nínú ọ̀rọ̀ pé bíyá ìjọ kan báyìí dá, ìjọ kan ò dá. Ọlọ́run, ohun tọ́lọ́run gbé lé oníkálukú lọ́wọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run fi rán ẹlòmíì pé ohun tọ́rọ̀ bá le jù o, lọ jági lọ ṣe. Ohun tọ́lọ́run fi rán èmi, àwẹ̀, àdúà, omi, òróró. Tó bá di báwo ni a lè lo oyin tàbí oyin, kò jẹ́ ṣe pé a máa fi anything sínú ẹ̀ o.
Ìjọba bóyá dúdú kan wà bẹ́ẹ̀.
Tí n bá fẹ́ gbàdúrà sínú òróró fún yàn, màá ní kó má ṣì. Tí n bá fẹ́ gbàdúrà sínú fún yàn, màá ní kó má ṣì. Kó má dàbí kí ìgbàgbọ́ ẹ lè gbà, kó ní ìgbàgbọ́ ẹ lè rọ̀ mọ́ pé ó fẹnu ẹ gbàdúrà ni. Kò ń ṣe èmi ò sí, Ọlọ́run ò pè mí lára àwọn tó yẹ kó máa ní yá ṣèkì ẹ kó tó lò.
Kó tó lò.
Rárá o.
Jí dáadáa, jí dáadáa.
Rárá. Àwọn ẹlòmíì kẹjẹrẹ, ó lè jẹ́ ìlànà tọ́lọ́run fún òun nìyẹn. So torí Ọlọ́run wa yìí, ọ̀nà tó kọ sí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ṣe sà. Báwo ni fún àwọn onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi àti àwọn mùsùlùmí, ǹjẹ́ ẹ lè sọ àwọn ọ̀nà tí a lè gbà mọ̀ fake pastor? Because ní Nàìjíríà tá a wà lóde òní, àwọn pastor tí inú wọn pè, tí ebi pè ló pọ̀ jù, ká má parọ́ tanra wa jẹ. Ṣùgbọ́n fún ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè, ǹjẹ́ lè yan ọ̀nà bóyá bí nǹkan bí ọ̀nà méjì fún àgbà eléyìí lẹ́ máa fi mọ̀ pé Ọlọ́run ló pe, ọ̀nà báyìí lẹ́ máa fi mọ̀ pé ọ̀nà báyìí lẹ́ máa fi mọ̀ pé ikùn ló pe eléyìí, ǹjẹ́ lè sọ?
Ẹ mọ̀ pé Ọlọ́run ló pe o, ikùn kọ́ ló pe o.
Ìyá mi, ẹni tó bá mọ Ọlọ́run ẹ ló máa mọ èèyàn Ọlọ́run. Ṣe rí ìránṣẹ́ Ọlọ́run ẹ, ó jìnnà sí pé mo ka Bíbélì, Bíbélì yé mi. Ṣùgbọ́n ẹni tó bá mọ Ọlọ́run, tó bá sọ ohun tí Ọlọ́run sọ fún ẹ, tó bá jẹ́ ẹni ìwọ fún ara ẹ mọ̀, àkọ́kọ́ ni kí gbogbo ayé dá Ọlọ́run mọ̀. Tẹ́ bá ti mọ Ọlọ́run, wàá mọ èèyàn Ọlọ́run, wàá ti rí appearance Ọlọ́run nínú ẹ̀, nínú ìwàásù ẹ̀, wàá mọ̀ pé ti Ọlọ́run ni, nínú ọ̀rọ̀ ẹ̀, wàá mọ̀ pé ti Ọlọ́run ni. Bẹ́ẹ̀ tí bá sọ fún yín pé nípa ti Bíbélì àbí nípa pé kinní, no. Bí mo ṣàbáyé ṣe bá sọ fún yín sìn pé èèyàn Ọlọ́run ni mí to the core, kó tẹ̀ jẹ́ pé ní kọ̀kọ̀ mo mọ̀ nǹkan tí mò ń ṣe, ẹ lè gbàgbọ́. Bẹ́ẹ̀ náà mo máa rí àwọn àgùntàn tó máa máa tẹ̀lé mi náà. So that is it. Pé àkọ́kọ́ gbọ́dọ̀ mọ Ọlọ́run, ta ni Ọlọ́run ń ṣe. Tá bá ti dá Ọlọ́run mọ̀, ẹ à á mọ èèyàn Ọlọ́run, a ní lè jìn sínú àwọn òfin.
Òfin.
Torí Jésù gan ti sọ nínú Matthew pé tó bá tó àwọn òpin, tó bá tó ní tí òpin ayé bá ti fẹ́ dé, onírúurú èèyàn ló máa máa dìde. Wọ́n máa pera wọn ní Jésù, àti ní Jésù òyìnbó, àti ní Jésù Agége. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ agbára tó wà nínú ara wọn. That is it. So ká gbà pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó ń sọ nípa òpin ayé. But the only thing, àti mùsùlùmí o àti Kìrìsìtẹ́nì, we don't need to fight. Ọlọ́run ní ká dá mọ̀. Ọ̀nà tí Ọlọ́run fẹ́ bá oníkálukú sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So because mo máa ń sọ ní láàárín Christianity gan, rárá mi ò lè bá Sẹ̀lẹ̀ ṣe, rárá mi ò lè bá Kérúbù ṣe. Bọ́lọ́run ṣe pé oníkálukú, ó ní ètò tó gbélé lọ́wọ́. Ọlọ́run yìí, Ọlọ́run tó jẹ́ pé tí ó bá fún gbogbo wa ní ìmọ̀ láti ronú sójú ọ̀nà kan ṣoṣo, ohun tó fi ń jí Ọlọ́run yẹn, ó tún máa rí dínkù lójú wa. So ó lè mọ̀ọ́mọ̀ dá gbogbo wa lédè rú torí kó jẹ́ Ọlọ́run.
Ẹ ṣé gan sà. Tí bá ní kí n béèrè question tí mo fẹ́ béèrè, ó máa rí bákan.
Ẹ béèrè, ẹ béèrè, ah.
Ẹ bẹ̀rẹ̀.
Hey, ìgbàgbọ́. Bíbélì sọ pé nínú ayé ẹ̀yin yóò rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. A rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń kú sórí òkè, tó ń kú sí di àdúrà àti àwẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tó ń gbàdúrà jù, ó ní ìṣòro jù, lọ́mọ wọn ń yàyàkuyà jù, ni wọ́n ń face problem jù. Ẹ jọ, àárín yẹn, ṣé ó normal? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ
Ìyá mi gan, ah, question tó yẹ kẹ́ ẹ béèrè lẹ́ni tẹ́ bá fẹ́ béèrè. Ṣé rí normal thing lélẹ̀ pé tọ́lọ́run bá ti pè wá gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ministry start from home. A nítorí pé a gbaṣẹ́ Olúwa ká má nàní àwọn ọmọ wọn. Ṣe rí àwọn bàbá tó ṣe mistake ní ìgbà yẹn ni pé ojú wọn dí iṣẹ́ Olúwa, iṣẹ́ Olúwa yẹn ni wọ́n ń sá eré. Wọ́n ti lọ orí òkè, wọ́n ti lọ Àkúrẹ́, wọ́n lọ báyìí. Bọ́jẹ̀ ṣe ń lọ, wọ́n mú ìyàwó wọn dání ni. Wọ́n máa kó àwọn ọmọ wọn sí boarding school, wọ́n máa kó àwọn ọmọ wọn bẹ́ẹ̀. Adé wọ́n jẹ́ ti gbàgbé pé bí wọ́n ṣe ń sá eré pé kó báwọn ṣe ń sáré pé Olúwa sọ mí di alágbára, agbára tọ́lọ́run fún wọn, àwọn ọmọ wọn ò tí ì ní. So ní àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ìtọ́jú ilé ó wà very very important. Ohun tó mú kí ọmọ ìránṣẹ́ Ọlọ́run kó yàyà, kọ́lọ́run má fún wa, kọ́lọ́run àwọn tí ọmọ wọn yàyàkuyà nínú iṣẹ́ Olúwa, kọ́lọ́run kó jọ kó bá a fọwọ́ tọ́ wọn lọ́kàn. Àwa tá à ń jẹ́ ń bọ̀ lẹ́yìn náà báyìí, kọ́lọ́run kó jọ kó má jẹ́ kí Sátánì kó jèrè ọ̀rọ̀ lára wa. But we need to give us our children good caring nípa àwọn ẹ̀kọ́, number one, nínú àdúrà, number two, and ohun tá a bá ń sọ fún ìjọ tí àwọn ọmọ wa, ìyàwó wa ò bá ti lè ṣe, ẹlẹ́tàn ni wa. So that our preach wa gangan yẹn, inú ilé gangan ló yẹ ká ti máa mú jáde.
Àwọn pásítọ̀ tó wá ń kojú ìṣòro, tó dẹ̀ ti gbàdúrà gbàdúrà gbàdúrà, bẹ́ẹ̀ pé àwọn ọmọ ìjọ tó tún yọ jù wọn lọ, àwọn pásítọ̀ taṣọ wọn ń pọ́n, kí lẹ fẹ́ sọ sáàrin yẹn sà?
Ìgbà míì àwọn pásítọ̀ taṣọ wọn pọ́n àná, èmi máa ń sọ fún yàn. Let me give you an example. Mo wà ní orí òkè kan ní Ọdún kan tó, I love to go to mountains. Àìpẹ́ ìmọ̀ ìṣẹ̀dẹ̀ láti orí òkè ni. Ìjẹta mo ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ lórí òkè. Mo wá wà lórí òkè ńjọ́ kan, ìyá kan wá ń jà, ìránṣẹ́ Ọlọ́run ni o, pẹ̀lú èèyàn kan pé ẹ̀ ń gba customer mi, ń gba customer mi, ń gba client mi. Wọ́n á wò pé client, kí ló ń ṣẹlẹ̀ ní client, kí ló ń gbà? Ẹ̀ ń gba customer mi. Mo wá láti ní interest lórí ẹ̀ gbà, ṣebí wòlíì ló ń pè ìyá yìí, kí ló ń tà? Mo wá súnmọ́ wọn, wọ́n á ní ẹni tó ń gbàdúrà, ẹni tó ń gbàdúrà fún, ẹni tó ń ṣe ẹ, ó sì ń fún òun ní 5,000, ó sì ń fún òun 10,000. Ah, ó wá ní ẹ àtọ́ kíní kan. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo believe kọ́ Ọlọ́run tó pè mí kọ́ ló pè wọ́n, torí kò pé ní kì í pè ní fún ìyàjẹ́ ọ. Ọlọ́run pè ẹ́ pé jẹ́ ajínrere láti máa wàásù, má kọjá abẹ. Ọlọ́run pè ẹ́ láti jẹ́ òǹkọrin lásán. Ó wá kọrin, ó wá rí i pé ìtúsílẹ̀ wà. Ó kọrin, ó rí i pé wèrè gbádùn. Ó kọrin, ó rí i pé afọ́jú ríran. Ó wá torí ẹ̀ sọ pé òun fẹ́ lọ dá ṣọ́ọ̀ṣì lálẹ̀, èmi Olúwa ti pè mí. No, kò sí iṣẹ́ ìyanu tí ò lè ṣẹlẹ̀ ní under cause tọ́lọ́run bá pe ẹnikẹ́ni. Kò sí ìyanu tí ò lè ṣẹlẹ̀. Ìyá Bọ́lá rẹ dọ́là olórin ni, anointing tó wà nínú ẹ̀ ó ju ti àgbà wòlíì tá à ń wò lọ. Ìyá yẹn ò jẹ̀jà kúrò nínú ìpè orin yẹn, ibẹ̀ ló wà. Ọlọ́run lè pè ẹ́ ní tíṣà. Ẹ jẹ́ ká wo aṣíwájú rere nínú Christianity, Bàbá Adébóyè. Bí bàbá yẹn ṣe jẹ́ bọ́ṣà bẹ́ẹ̀ yẹn sẹ́yìn, pásítọ̀ náà pera wọn. Wọ́n jẹ́ ń sọ pé Olúwa wí pé Ọlọ́run lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tó bá jẹ́ kò sí tó bá ṣẹlòmíì ni ó lè ti gbé title láti jẹ́ prophet. Ìpè tọ́lọ́run bá pè wá, ọ́fíìsì tó bá fi wá sí, tá a bá ti yà kúrò ńbẹ̀, a lè pọ́n láṣọ.
Lè jẹ́ wá.
A lè pọ́n láṣọ. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan sà.
Ẹ jẹ́ ká máa lọ. Ẹ bá dárúkọ orúkọ yín lẹ́ẹ̀kan sí i, church yín àti fóònù nọ́mbà yín táwọn yẹn lè pè yín sí.
Orúkọ mi Ok, orúkọ mi ní wòlíì àti ajínrere Jeremiah Olúwafẹ́mi Òkìkíọlá, tinú ìjọ The Light and Word of Salvation Ministry Global Mission tó wà ní nọ́mbà 17 Ogbodo Street, Oṣoògùn, Kétu, Alápẹ̀rẹ̀, Lagos. So fún àwọn tí ó fẹ́ pè mí fún àdúrà, fún àdúrà ní o, fún àdúrà ní o. So àwọn tó fẹ́ pè mí fún àdúrà ní 08030783178 or 08025511797.
Ẹ bá pè lẹ́ẹ̀kan sí i ká máa lọ.
08030783178, 08025511797. So tẹ bá pè mí lórúkọ Jésù, èmi náà á gbé, àjọ máa gbàdúrà ni. Àdúrà wa jẹ́ máa gbà. Tó bá jẹ́ Ọlọ́run la fẹ́ gbà sí, ó máa gbà. Àlàáfíà.
Ẹ ṣé sà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00